Aláàfin Ajé Part 2. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé Part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀, ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yín. Aláàfin Ajé Part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí ó, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí ó, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó. Ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yìí. Aláàfin Ajé Part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé Part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó. Ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yín. Aláàfin Ajé Part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yìí. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò bá tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó. Ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yìí. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni, ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yín. Aláàfin Ajé Part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní òní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé Part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel yìí, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2, wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni, ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yín. Aláàfin Ajé Part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí ó, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yìí. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí ó, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí. Ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni, ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó, ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni, ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, Òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kẹ́ ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, ẹ lè máa comment Aláàfin Ajé part 2, Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti tẹ́ bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé part 2 ní ojú screen yín. Aláàfin Ajé part 2, sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Aláàfin Ajé, òun la mú wá fún wa ní èní sí ojú ìwòran wa. Sinimá yìí jẹ́ sinimá ńlá o, sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò ní sinimá Aláàfin Ajé yìí. Ẹ̀yin tẹ́ ò báyìí tí wo sinimá Aláàfin Ajé, mo ní ayọ̀ láti sọ fún yín pé ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí o, nítorí pé ẹ sọ ohun bàǹtàbàǹtà nù. Sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Aláàfin Ajé yìí, a gbé jáde látọwọ́ Ẹniọlá Àjàó. Ọdúnládé Adékọ́lá ló pákéjì sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó jẹ́ pé yẹ kí gbogbo ènìyàn, gbogbo mùtúmùwà ló yẹ kó wo sinimá yìí. Kò yẹ kí a rẹ́nì kankan tí ò wo sinimá Aláàfin Ajé yìí, nítorí pé sinimá tó kọ́ni lọ́gbọ́n ni, sinimá tó ní gbọ́gbọ́n nú ni, sinimá tó jẹ́ pé ó yẹ kí èèyàn wò ni, sinimá tó jẹ́ pé a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn láàárín àwọn sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá. Níbi tí ọjọ́ délé ní sinimá Aláàfin Ajé yìí. Ó yẹ kí gbogbo ènìyàn lọ wo sinimá yìí. Ẹ̀yin tí ẹ ti tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1 àtẹ̀yin tẹ́ fẹ́ wo Aláàfin Ajé part 2, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe máa rí sinimá yìí wò nínú fídíò yìí dáadáa. Ẹ ṣáà máa bá mi kà lọ. Tẹ́ bá fẹ́ wo sinimá Aláàfin Ajé part 1, tẹ́yin ò báyìí tí wò, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin rí dájú pé ẹ like fídíò yìí, ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe eléyìí. Ó ṣe pàtàkì kẹ́ ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ subscribe channel, kẹ́ ẹ dẹ̀ tan notification bell yín. Ẹ bọ́ sínú description box, Ẹ máa rí link ńbẹ̀, ó máa indicate sinimá Aláàfin Ajé Part 1. Tẹ́ ẹ bá ti click lórí link yẹn, ẹ máa wo sinimá yẹn ní ojú screen yín ní direct. Tí ẹ̀yin bá fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2, nǹkan tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ rí dájú pé ẹ like fídíò yìí o. Ó ṣe pàtàkì kí ẹ rí dájú pé ẹ like fídíò yìí, ẹ subscribe channel yìí, ẹ tan notification bell yín. Ẹ wá rí dájú pé ẹ comment sálẹ̀ fídíò yìí pé sinimá Aláàfin Ajé Part 2, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó. Ẹ lè máa comment Aláàfin Ajé Part 2, Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí dáadáa. Ẹ máa comment pé sinimá Aláàfin Ajé kó bá yín release ẹ̀. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá Aláàfin Ajé Part 2. Ó ṣe pàtàkì ká demand fún sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine ìgbà tí wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran wa. Tó bá ti mú sinimá yìí wá sí ojú ìwòran wa, àwa máa ṣe update fún yín bí tá a fi máa jẹ́ kẹ́ mọ̀ pé sinimá Aláàfin Ajé Part 2 wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ lè lọ wo tiyín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ subscribe channel yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín, torí pé nígbà tá a bá ṣe update wa, ẹ lè rí update wa ní ojú screen yín. So nígbà tí a bá ti ṣe update wa, tẹ́ bá ti rí update yìí, a máa bá yín fi direct link síbẹ̀ ó tó jẹ́ pé ẹ lè fi wo sinimá yìí ní ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ kàn click lórí direct link yẹn ni ẹ dẹ̀ máa wo sinimá Aláàfin Ajé Part 2 ní ojú screen yín.